Lórí platform tèmi yẹn, mo rí àwọn kan tó wà níbẹ̀. So ìgbà tí mo máa wo àwọn profile yẹn, mo wá wò pé àwọn kan ti lọ ń ṣí fake profile lórí Karimo àti King White náà. Ìgbà tí mo máa wò, mo wá wò pé ah, òun ṣe àwọn people yìí, àwọn people yẹn wọ́n dangerous gan o. So anybody tó bá lè get in touch pẹ̀lú Sister Karimo, kó jẹ́ kó mọ̀, wọ́n ṣí fake profile lórí orúkọ wọn àti King White yẹn náà. Wọ́n ṣí bíi pé àwọn people yẹn ṣì wà pẹ̀lú àwọn nǹkan tó ń try láti proof nìyẹn.
Bẹ́ẹ̀ King White ò kọ ibi tó fẹ́ já sí lọ́wọ́ yìí fún wọn, because ó ti sọ fún wọn pé òun ò hold anybody explanation, because according to Karimo, wọ́n play game ni.
Bẹ́ẹ̀ ni, òun náà ni mo sọ pé wọ́n play game ni, because kíní yẹn ó ti bọ́ sí tìjú fún wọn.
Ọlọ́dà tí ó yẹ play fídíò tí Adéyẹmí send lò.
Àìlè pọ̀.
Please, let's keep power tapping. Let's keep power tapping. A power tap. A power tap.
Thank you, thank you to my gifter.
Power tap.
Thank you to my gifter. Thank you to my gifter. Thank you to my gifter. Ó sì ń lòdù lọ́wọ́. Eléyìí pọ̀ pa ọ́. Jẹ́ ń lọ delete àwọn fídíò kan kó lè ráyè wọlé. Kí ló lọ́nà wà nù ẹ̀ tẹ́ fi ní play?
That converted herself to the,
Ìwọ mi lè jókòó play gbogbo eléyìí tán. Ẹ́.
The Aloba family. Has she ever gone with you, or has she gone in by herself to visit Joseph Aloba that lost his son?
Hello.
You people are callous.
Ẹ sọ̀rọ̀ ni.
Heartless. And I don't blame you, Polo and Iyabo. I blame the recklessness of the Nigerian police, Lagos State chapter. They've given you people enough field, enough space to gallivant, to mess around, to be so callous openly without any check on you people. It's a shame
One minute.
how we have landed in this kind of situation. Now, turn the table around, Polo. If Mohbad is your son, is this what you expect of the person who took him out of the country, brought him back, and he died? Is this what you expect? I believe now that it is a lie that Iyabo Ojo said she never knew Wunmi from anywhere, that she only get to know Wunmi after the demise of Mohbad. It's a lie. I want
The same Iyabo that said Wunmi used to come to her house because even our own children and Naira Marley, their friends.
Àní kí lẹ fẹ́ wá nu kíní kí lè máa ẹ̀sìn.
and, Carry on anyway, carry on.
And she's talking from both sides of the mouth now, of her mouth.
Hello, Koto.
A lè máa play show oníṣòkè. Ẹ wọ́n club ẹ̀.
Àbí kí ló wà ń bẹ̀ tẹ́ fi ní lọ play eléyìí pọ̀?
Táwọn fídíò wọlé ẹ̀ ṣàlàyé fún wa.
Ẹ́.
Alati.
Ẹ́.
Nǹkan tí woman yẹn ń sọ is that pé Ìyábọ̀ Òjó pẹ̀lú Paulo, they knew everything that happened to Mohbad.
Ẹ à ní láti play ẹ̀ yẹ ní show ní show.
Pé wọ́n mọ everything tó yẹ kó ṣẹlẹ̀ sí Mohbad, pé because royalty tó yẹ kí Paulo sọ fún Mohbad.
Kò ń ṣe royalty, owó pro owó tó owó tọ̀ ni, kò ní royalty pẹ̀lú.
Owó iṣẹ́ tó yẹ kó san fún pé kò san, pé it was when they came back láti ibi tó mú lọ, ìgbà yẹn ni guy yẹn kú. Ẹ̀ẹ́dẹ̀ sàn pé ok, assume tó yẹ pé ọmọ tiẹ̀ ni, ṣé kò ní dìde sí pé àtìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ kò lọ sí ọ̀dọ̀ bàbá Mohbad kó lọ sympathize pẹ̀lú wọn àbí Pé báwo ló ṣe ṣẹlẹ̀ àbí kíní ní inú bẹ̀rẹ̀ they said.
Up to date, kò tí ì dọ́dọ̀ bàbá.
Yes.
Kò dẹ̀ ever ṣe update, kò ever ṣe update.
Wùmí there. So ó ní wọ́n ní Ìyábọ̀ Òjó pẹ̀lú Paul.
Ẹ hold on. Òun ni Ìyábọ̀ Òjó ò ṣe like ní ò ṣe gba ti bàbá. Ó ń jà, Ìyábọ̀ Òjó ń jà fọ́kọ ẹ̀. Ìjà bíi mẹ́ta ló ń jà pọ̀, ó ń jà fọ́kọ ẹ̀ ní ò ṣe gba ti bàbá Mohbad, nítorí pé wọ́n mọ̀ pé àwọn jẹ bàbá Mohbad lówó. I mean, sorry, wọ́n jẹ Mohbad lówó. Ó yá, kó tó ẹ ló nà ó ta leléyìí. I will drop you.
God give it God ticket. Kókò tí mo dín tí mo fẹ́ jẹ. Kókò tí mo dín tí mo fẹ́ jẹ. Where's Bukky this thing? That video.
Ta ló ta lẹ àyìnbó lẹ tirẹ̀ ní tó wọ.
Papariano ta ní kòtò kòtò yìí? Why you play Papariano bí yìí náà?
Hello.
Una no wan teach this man how to talk. Tí ẹ bá kọ́ lọ́rọ̀
Oh my gosh.
Ẹ má wọrí nípa ìjà rẹ̀. Ah ah. Ẹ kàn déédéé wọ show ní show, ẹ̀dẹ̀ kan play o show ní show. Ah. Ẹ̀yin Bari Bari Mutọ.
Alájẹ ká sọ.
Ẹ ká sọ jàre.
Ẹ ṣe àlàáfíà lẹ́wà.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap, mo ti dé padà. Àlàáfíà ni o.
Yeah, good afternoon, everyone in the house. Well, àti first time tí mo wá sórí live yìí ni mo tún wọ́n for a very long time. Most of the time I'm always under the comment, so mo máa enjoy show yìí.
You are welcome. Thank you very much.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú gbogbo ẹ̀. Ọlọ́run á jẹ́ kí justice tá à ń wáyé, Ọlọ́run á fún wa rí lágbó ọ̀rọ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ lè gbé mi bọ́lẹ̀, máa kọ́ wà lábẹ́ mo kọ̀ ní pé kí n kọ̀ sí àyè pé first time tẹ gbé mi wálé, ẹ gbé mi wọlé yẹn, I so much appreciate it.
All right. Thank you very much, brother. Thank you very much.
Bọ̀dá láti money speaking sọ látẹ̀kọ́ pé kẹ́ ẹ check WhatsApp ní money speaking.
Kí ló tún ṣẹlẹ̀ ní WhatsApp? Money speaking, money speaking, ìwọ́dà. Mama D.
Ẹ jẹ́ bá mi ní ìtọ́tún bá ẹjọ́. Mo lè pè
Ó dà kóun náà ni. Mo ń bọ̀.
Ní kò wá tówẹ́lì kejì yẹn.
Tówẹ́lì ń bo inú ẹ bá lọ tọ́lẹ́tì náà mọ̀. Ẹ bá tẹ́ bá bá. Hello.
Ṣé ibi iṣẹ́ ń palẹ̀ mọ́ ìmú scatter?
Ṣé money speaking ni? Alright.
Mo fẹ́ gbé ẹrù kúrò nínú, mo fẹ́ gbé nǹkan kúrò náà ní gbé síta, gbé síta.
Ó dáa, ẹ ṣì máa bára yín sùn lọ online.
Bàbá ṣe return call mi, and what I keep telling him is, King White, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, kí la fẹ́ ṣe sí i? Àwọn náà béèrè lọ́wọ́ mi pé kí ni mo rò bá fẹ́ ṣe sí i. First time, ó dà pé mo fún wọn ní two options. Mo ní ṣé mo nítorí ìjọ tí ẹ lọ́wọ́ sí ìjọ tó ń sọ̀rọ̀ fídíò tí wọ́n náà ṣe lọ́dọ̀ yìí, ìjọ yẹn ni King White.
Ṣé ń gbọ́ kíní ò loud o? Ṣé ń gbọ́ díẹ̀díẹ̀?
Àríkẹ́ Àdè máma ẹ mú tó.
Kí ló fẹ́? Kí ni morning sick fẹ́ kí n yọnu kíní?
Pé ẹ ṣe fídíò lórí platform mi.
Àti kó lo kò loud. Ẹ ok, wọ́n náà ń gbọ́.
Pé wọ́n lọ ń gbé Mohbad ṣe pé mo jẹ̀ dáhùn, mo ní kán jẹ́ kí n rí evidence fóònù yẹn, àwọn fídíò yẹn, because mo mọ̀ pé lórí platform mi nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí. Ọ̀nà sọ pé wọ́n máa ń gbé àdúrà náà ṣépè lọ́dọ̀ wa. Mo ní in fact, táwọn ọ̀dọ́ wa bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á tún máa kó sórí àdúrà tó bá kọ́kọ́ jáde táàkì wọn láwọn náà mọ̀ wọ́n láwọn máa ń sọ̀rọ̀ fún màmá pa mi gan.
Pé inspection táwọn èèyàn lọ fún màmá yẹn nípa mi, ipò bá àjọ pé but àwọn máa ń jẹ́ kó yé
Màá sì play ẹ jẹ́ yanjú àwọn tó wà wájú mi. Ah, mò ń bọ̀ náà. Hey. Ah, Anna, kí ló orúkọ wo lélẹ̀? Anna Alamuru.
Hello, sir. Ẹ káàsán, sir.
Ẹ ká sọ, kí ló dé tẹ̀lé wọlé tẹ̀lé mute?
Ẹ má bínú, ẹ jẹ́ kí n mute ara mi. Sorry about that.
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sáré sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ah, mo kàn fẹ́ ní ẹ ṣé o, ẹ kú gbogbo time and effort yín o, à ń gbádùn yín o.
Ẹ ṣé gan.
Ẹ fi ya Mohbad lẹ̀, if she doesn't want to talk, that's a cup of tea. Ṣe bóun ló lọ mọ ẹ̀ ló máa tó sọ everybody sí. Ẹ ṣé jàre, jẹ́ kí mi máa lọ.
Alright. Ah. Ẹ ṣáà máa lọ jẹ́jẹ́ jẹ́jẹ́. Irú submission wo ni?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, let's keep power tapping. Let's keep power tapping.
Oríṣiríṣi èèyàn ni mo kàn ń gbé sókè lọ́sàn-án yìí.
Èyí ò mọ bí tẹ́tí láwọn tẹkọ̀ ń gbé wọlé.
Ẹ ṣáà jẹ́ kó máa lọ láyọ̀ àtàlàáfíà.
What with the hot chocolate?
Ah, ah, jẹ́gbẹ́ iná bọ̀lẹ̀.
Àti King Entertainment.
Adé Àríkẹ́ Adé, no, King ẹ pàdé mi ní King Entertainment. Ẹ máa ṣe sọ̀rọ̀ lọ. Ó yá, Deborah, mo fẹ́ sáré. Hello.
Ike Àdè màmá yìí ló kàn o. Àríkẹ́ Àdè màmá. Ẹ Yeye Níkì, Yeye Níkì. Yeye Níkì, à ń gbọ́ yín o.
Ẹ káàsán sá o. Yes sir, ẹ kú gbogbo ètò.
Èmi ti fẹ́ drop yín, èmi ọmọ waste time.
Olúwa fún wa rí lágbára Ọlọ́run, ojú òní tẹnì kankan ní wa o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ẹ̀ náà làwa náà ń wò. Báyìí tẹ̀ ń wá sókè. Òṣàṣà dúpẹ́ lọ́wọ́ yín, mo tún dúpẹ́ lọ́wọ́ bọ̀dá Láti, àǹtí Davy àti Fẹ́ẹ̀rì, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run máa dó ti ẹnì kọ̀ọ̀kan yín, kó làbíyamọ máa dó ti òun kálukú yín lágbára Ọlọ́run. Justice dáadẹ́ ń wà yìí, Ọlọ́run máa jẹ́ ká rí gbà lágbára Jésù. Mo dúpẹ́, mo kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ni. I really appreciate every one of you people.
Adúpẹ́ mà, thank you so much. Àríkẹ́ Adé màmá, ẹ̀yin ló kàn.
Máa Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ̀rú ṣe ń bọ̀ báyìí.
Káàsán, à ń gbọ́ yín.
Ní agbára Ọlọ́run, àní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ. Lágbára Ọlọ́run, gbogbo àwọn Tàdé ń dá sí ètò yìí, ilé àtọ̀nà wa lágbára Ọlọ́run kò ní dàrú o. Ṣé ń gbọ́?
Yín sẹ́.
Ok. Mi ní mọ̀ tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí náà ju ká tó máa fi àdúrà ràn yín olóòótọ́ tẹ́ ń bá wa fi òtítọ́ follow ọ̀rọ̀ yìí, because ah, mi tẹ̀ bọ́ mo tẹ̀ yìí fẹ́ kù tẹ̀ èèyàn burú ṣá. Ọlọ́run á ṣáà máa túbọ̀ máa gbé wa lékè. That's what it mi mọ̀, ẹ má bínú.
Ẹ ṣe. Oníléeṣẹ́ wà ń bẹ̀.
Àwọn tẹ gbé wọlé lè ní ìlágbára gan ni o.
Ìyá mo wà ń bí báyìí, network mi.
Mọ́mí Àdùfẹ́, ṣọ́ra yín o.
Ó lágbára. Àwọn aládùúgbò àwọn ló gbé wọlé lè ní.
Network mi bad gidi gan ni.
Àwọn tó wá appreciate wa la gbé wọlé lè ní.
That's not what we needed right now. Wọ́n ṣe wọn appreciation.
Anyway,
Àdúrà ló lè ṣe o.
Àbí o.
Ọpẹ́lọpẹ́ àdúrà ló bá wa débi tá a dé lè ní.
Bẹ́ẹ̀ ni, ọpẹ́lọpẹ́ anointing, bẹ́ẹ̀ ni.
If not, Wùmí àtàwọn babaláwo ìbá ti rẹ́yìn ọ̀tá wa.
Bẹ́ẹ̀ ni o.
Àdúrà ló ń gbà wá, agbára kọ́ o.
Ìyá mi.
Bó ní bọ̀dá láti lọ.
Let's keep power tapping, please. Let's keep power tapping. Ẹ yẹ ká power tap, ẹ yẹ ká power tap, ẹ jọ̀ọ́. Anyway, gbogbo effort olúkálùkù kò ní já sásán lórí ọ̀rọ̀ yìí lágbára Ọlọ́run, kò ní já sásán.
Ìyá Mohbad, once again, I think I am going to come for you. My coming for you is in peace. I'm not here to bat you. I will be begging you to please. Ní orúkọ Ọlọ́run alààyè, gbogbo ohunkóhun tó wù kán lè ṣe sí yín tí ó jẹ́ kí ojú yín dúdú báyìí kó má rí nǹkan kan, Ọlọ́run á bá wa là yín lójú. Because your son needs you now. He needs you now. He needed you while he was alive, but it was late kó tó di pé ẹ show up. I will be begging you, my network, for God's sake, don't let it be late before you will show up to fight for his justice again. It was late. It was late when you showed up tó fi rí yín gẹ́gẹ́ bí ìyá. When he needed you as a mother, kò rí yín. Ó dẹ̀ wọ̀n nínú orin ẹ̀ o, mo believe wípé ó yẹ kẹ́yìn náà máa gbọ́ orin yẹn báyìí. 15 years I no see mommy ló yẹ kó kọ, wọ́n ní 10 years ló kọ sí. Ẹ gbọ́ nínú orin yẹn tó sọ wípé step mother don't care, àbí ṣẹjọ step mother ni? Ó ṣèwọ̀nba tó lè ṣe, ó fi lè tó kù sílẹ̀ náà ni. Ó ṣèwọ̀nba tó lè ṣe, ó fi lè tó kù sílẹ̀ ni. Kò dàyà dé tán nítorí wípé nǹkan wa ni ó yàtọ̀ sí nǹkan mi ni. Nǹkan wa ni ó yàtọ̀ sí nǹkan mi ni. Ó late kẹ́ tó show up tó fi rí yín gẹ́gẹ́ bí ìyá. I am begging you, ẹ má jẹ́ kó tún late kẹ́ tó show up láti jà fún. Ó ti ń late díẹ̀díẹ̀ báyìí. Ẹ má jẹ́ kó late jù kẹ́ tó tún show up láti jà fún justice ikú tó pa ọmọ yìí. Ṣé ó dùn mọ́ yín nínú? Kòkòrò jẹ́ kẹ́yìn náà gbádùn obì tó gbó. Kòkòrò jẹ́ gbádùn obì tó gbó. Táyìn tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀ làwọn kan wá gbà mọ́ yín lọ́wọ́ yìí, wọ́n pa mọ́ yín lọ́wọ́. Ẹ má jẹ́ kó pẹ́ jù kẹ́ tó jáde. Look unto God, the author and the finisher of your faith. Kò sí nǹkan kan tẹ́ ẹ mú nípa tilẹ̀ àbí nǹkan kan tó máa dojú ìjà kọ yín ní agbára Ọlọ́run. Stand firm for this boy. Stand firm for him. Ẹ jọ̀ọ́, èmi ń bẹ̀ yín ni, ìyá Mohbad, come out and stand for your son. Thank you. Ẹ jẹ́ kẹ́lòmíì tún sọ̀rọ̀. I think Aláyọ̀ ni mí ṣẹ̀ṣẹ̀ wọlé. Aláyọ̀ ni mí, you can talk.
Ṣé Àríkẹ́ Adé yẹn ti sọ̀rọ̀ ni?
Let's keep power tapping. Power tap. My network is very bad here. Power tap.
Good morning, everybody.
Good morning.
Morning, sir. Good Morning, panelists, commenters.
Good morning.
God bless each and every one of us, sir. I really appreciate you bringing me up to talk. This is my third time, but this is going to be my first time to talk on this panel. And I appreciate it. God bless you, sir. God bless you, ma. Justice for Mohbad.
You are welcome.
Brother Martin. I'm the one that always call you on phone.
Mo ti dóhùn yín mọ̀ bàjẹ́ bàjẹ́.
Thank you, sir. I really appreciate you, sir. Yes, please, I would like to contribute, even though I don't know what you all have been saying, because I joined you and I'm at work.
Mo ṣì ń charge.
I'm at work and I really don't. And this is what I'm going to say.
Network infiltrate ń bẹ̀ yẹn o.
Yes, hold on, sir.
Kí ló ṣe ẹ̀yin? Kí ló ṣe ẹ̀yin?
Please, everybody, let's power tap.
Kí ló ṣe yín? Kí ló pa yín lẹ́rìn sí?
Power tap kí network yìí lè strong.
Ẹni tẹ́ drop yẹn láti.
Wọ́n sì máa bára wọn sùn lọ́ọ̀nláì tó bá yá.
Yeah. Contribution is this. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Wùnmí, Àṣànà, Òbólẹ́kí, anybody can togi sí. Bíi tiwa kọ́ o, bíi tàwa real justice fighter, real justice seeker.
Tiwa kọ́. So mo dẹ̀ máa tún sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó, nítorí pé mo sọ pé any platform tí mo bá rí, tí mo bá lọ tó jẹ́ ti justice for Mohbad, mo máa máa tákù Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, sórí gbogbo nǹkan tó ṣe nídìílé Alọ́ba, gbogbo bó ṣe ń da justice rú, láṣẹ Èdùmàrè, bí agbára ní ti Ọlọ́run, a ò gbọ́dọ̀ sọ pé tí ògo bá jẹ́ ti Ọlọ́run, gbogbo agbára, gbogbo ògo ti Ọlọ́run ọba ni. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn, ó máa kọ́gun sí ẹ, ó máa kọ́gun sí ìdílé ẹ. Tó o bá wà lórí ilẹ̀ alàyè tó wà yìí, tó o bá mumi, ó máa pa ẹ lórí. Tó o bá rìn lórí ilẹ̀, ó máa lòdì sí ẹ. Gbogbo nǹkan dáadáa tó o ní, tó o feel yìí pé ó ń dùn ẹ́ nínú, lórúkọ Jésù, àwa pàṣẹ ni, nítorí pé ọmọ aláṣẹ ni wá. Lórúkọ Jésù, gbogbo ẹ̀ báyìí, ó máa pa ẹ́ lẹ́kún. Wàá sun ẹkún ní ayé yìí, o ò ní rẹ́ni rẹ̀ lẹ́kún. Àwọn ọmọ tó bí tó feel yìí pé ìdùnnú ẹ ni wọn, lórúkọ Jésù, ó máa sunkún lórí wọn.
Ẹ wá, ẹ wo bá mummy, ẹ má bínú délé, ẹ má ṣe pé fáwọn ọmọ ìjọ, ẹ fà àwọn ẹyọ àwọn ọmọ yẹn, ẹ jọ.
Yes sir.
Ẹ jọ.
But nǹkan tó ń tẹ̀lé ti ń tẹ̀lé náà, nítorí pé ó pa bàbá, ó pa Joseph Olúwabámiwá lọ́ba.
Gbogbo ìdí ẹ̀ ti ṣe, gbogbo ìdí ẹ̀ ti ṣe, àárọ̀ ti rọ̀ mọ́, àṣẹ ti gùn, kò dẹ̀ ní yí padà. Ogun ọ̀run ti fàṣẹ sí, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ láyé, ogun ọ̀run dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ lọ́run. Bó ṣe máa rí nìyẹn, kò dẹ̀ ní yí padà.
Àmín Jésù. So gbogbo nítorí pé ó lọ, ó sọ pé òun fẹ́ ra pósí, ó ń sọ bí tó máa sin ọmọ lọ́mọ sí láìsí ìfọwọ́sí bàbá àti ìyá tó bí. Ó dẹ̀ jẹ́ ọmọ yìí lówó. àti Boyfriend díẹ̀, sexmate díẹ̀, ó ẹjìjọ jẹ́ ọmọ yìí lówó.
Abókù sọ̀rọ̀ ni.
Nǹkan tẹ̀yìn wá lérò ní yí pé kẹ́ ẹ da ojú ọ̀rọ̀ rú, nítorí pé ẹ fẹ́ san owó ẹ̀. Owó yẹn, ẹ máa san nílé ayé yìí, ẹ san ní kọ̀kọ̀ sáré, ẹ wá lọ san ní gbangba nìkíámọ̀. Ẹ wá máa sọ fún olówó ìgbà, Mohbad gba owó ẹ̀. Mohbad á máa sọ fún yín pé òun ò fẹ́. Tí ẹnìyẹn Ìyábọ̀ Òjó, mo máa lọ sí another platform tí máa ti ń rí èpè ṣẹ́ dáadáa, máa lọ síbẹ̀ fún ẹ. Ìwọ Àṣànà Lẹ́kí, òbó Nàìjíríà, Ẹlẹ́gùṣí spender, Kàrímọ́ ló sọ o lánàá, ó sọ pé Ẹlẹ́gùṣí spender, ká lọ connect the dot.
Ẹ̀dùn náà, mo gbọ́ kí ni yẹn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ náà? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn ọ̀dọ́ ẹ̀yẹ́ má worry, torí yí pé ẹ fẹ́rù nǹkan bẹ́ẹ̀ ní ní orí kejì.
Elégùṣì spender.
Àwa mọ nǹkan tó ń jẹ́ Ẹlẹ́gùṣí spender. Àwọn ò ní sọ́ńbì báyìí, ó ti níbi tá a ti sọ lánàá, a ti fi ṣe yẹ̀yẹ́ lánàá. A kàn wá ń tún sọ ní pé Kàrímọ́, ó ṣe o, ride on.
Kàrímọ́ o, máa báṣẹ́ rẹ̀ lọ. Kàrímọ́ o, máa báṣẹ́ rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ kẹ̀dẹ̀ ń tẹ́ wà lọ́rùn. Kàrímọ́ o, máa báṣẹ́ yẹn lọ. Kàrímọ́, máa báṣẹ́ yẹn lọ.
Yes sir, the same Kàrímọ́ ní àná, ó sọ fún wa yí pé tí wọ́n tọ́pẹ́, because èmi ò rí nǹkan tó tọ́pẹ́ nínú ara ẹ̀. Ó sọ yí pé ó dìde, ó sọ pé òun máa nà ìyá àdúrà nínú ilé Mohbad, yí pé ọmọbìnrin yẹn ó bá wọn gbé nínú ilé.
Ẹ bá mi share lórí Facebook. Ẹ bá mi share.
Ó dẹ̀ dìde, ó sọ yí pé òun máa nà, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ó sọ pé òun máa nà ìyá boyfriend, ìyá sexmate, ìyá bedmate ní ìsí ẹ, ní ìṣẹ́jú ọmọ ẹ, nínú ilé ọmọ yẹn.
Wàhálà tí mọ́mí jẹ́ ẹ̀kọ́ ká bring wọn up.
Ta ni?
Ó sọ yí pé ó máa nà.
Oníkà bring wọn up.
Mo ti gbé sókè.
Ó sọ yí pé ó máa na ọmọ yẹn. At the same time, ó tún sọ yí pé ìyá Mohbad ó fi ẹjọ́ sùn níṣẹ́jú
Madam, madam, madam Aláyọ̀mí, madam, ẹ jọ, nǹkan tí bá wí ni kẹ́ ẹ wí o.
Máa Àti Kàrímọ́, mo wà lórí péjì.
Kàrímọ́ ti yà
para.
Tí bá wí ni ẹ wí.
Ó ti yàwọ́ mọ́ wa lọ́wọ́. Kàrímọ́ ti yàwọ́ mọ́ wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, no, èmi connect dot ni. Mo look inside and outside.
Ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Ẹ mọ̀ pé kò ní gbà.
Ṣáná wọlé, ṣáná wọlé, Ẹlẹ́gùṣí spender. Ọkọ mi dé Martins ló máa fi ń ṣàwàdà nínú movie. So ẹ má sọ nǹkan tí mi ò sọ.
Ẹ̀hẹ́. Kàrímọ́, ẹ̀ Kàrímọ́, ṣé kí n fẹjọ́ ara ẹ̀ sùn ẹ̀? Ó ń jojú mi o. Ṣé o mọ̀ pé ó ń jojú mi?
Ẹ jọ, mo wá bí iṣẹ́ ṣe kí ẹ jọ.
Ẹ jọ, Kàrímọ́, ṣé o mọ̀ pé ó ń jojú mi?
Ẹ̀gbọ́n mi tó bẹ́ẹ̀ sà.
Ṣé o mọ̀ pé ó ń jojú mi? Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ó ti yí ẹ, mí ní bẹ́ẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ. Mí ní bẹ́ẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ. A friend in need, a friend indeed. Ó ti yẹ lọ respond sí message mi. Ó ní nǹkan.
Okay, my sister, truly you said, ọkọ mi But we, me, àjìjọ wà l'Amẹ́ríkà ni.
Mo dẹ̀ gbọ́ tí n bá wí ni ẹ wí o.
I look inside, outside, both side and top, bottom of the box.
Ó ti ya nǹkan.
Lèmi ṣe sọ nǹkan tí mo sọ. So therefore, sister mi, ẹ má bínú. But ẹ jẹ́ n go back. Now, this same sister said, and I quote, yí pé ìyá Mohbad, ìyá àdúrà, ìgbà tí òun wá sí ilé, ìyá Mohbad fi ẹ̀yìn tí aró, ó fi ẹ̀yìn tí aró ògiri ní ẹnu ọ̀nà ní inú yàrá ẹ mú wọn, ó jókòó sórí bed. Sister Karimo, ó jókòó sórí bed. Ìyá àdúrà wa ń fi ẹjọ́ wọn, ó fi ń sùn. Kí ni ó sọ? Ó sọ yí pé òun bẹ, òun kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì láti bẹ̀ wọ́n kóun lè ní access, kóun lè ní access sí ọmọ tí ó bí. Ó fi orúnkún méjèèjì, ó fi kúnlẹ̀, ó da ẹ̀jẹ̀ lé ọmọ náà lórí. Ọmọbìnrin yẹn tún wá kúnlẹ̀, ó fi orúnkún tó fi kúnlẹ̀ tó fi dẹ̀jẹ̀ lé lórí, ó tún wá mú, ó tún wá fi ń bẹ̀rù wọn àti àwọn àti ìyá ẹ̀ àti ẹ̀ǹtẹ̀ mi. Kàrímọ́ yóò sí nínú ẹgbẹ́ tí mo fẹ́ ṣe yìí. Gbogbo nǹkan tí ìyá wọn àti tí wọ́n tọ́pẹ́ ẹ̀jímọ̀ Ọ̀dẹ́sànyà àti wọn àti bàbá Liam, gbogbo nǹkan tó fojú ọwọ́ wọn kó jọ, wọ́n máa fẹ́ yẹn wọ́n dànù. Kí ló dé? Kí ni ẹbí yìí ṣe fún yín? Ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Mohbad jẹ́ gẹ́gẹ́ bí ẹran tí ẹ gbé mì tó jẹ́ yí pé ẹ lè tì lọ sísàlẹ̀, ẹ dẹ̀ lè bọ́ síta. Ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Mohbad is not your first victim, but he's gonna be your last victim. Kí ló dé tí mo ṣe sọ bẹ́ẹ̀? Ẹ ti máa ń wo kádàrá wọn, ẹ ti máa ń wo irú èèyàn tó jẹ́, ẹ ti máa ń wò ṣé wọ́n ní owó lọ́wọ́, ẹ ti máa ń wò ṣé wọ́n ní láárí. Tí wọn ò bá ní láárí, ẹ máa tì wọ́n dànù, ẹ máa sọ wọ́n dànù dì. But kẹ́ ẹ tó gba Mohbad, kó tó di pé Mohbad, ọjọ́ tí Mohbad ti wọnú ayé yín lẹ́tí lọ yẹ ìṣẹ̀dá ẹ̀ wò. Ọlọ́run fún yín ní agbára lórí ẹ̀, ṣùgbọ́n ó fẹ́ fi pa yín run ni. Ẹ mú ìyá tó bí, ẹ sọ dẹni tí ó lè sọ̀rọ̀. Ẹ mú bàbá tó bí, ẹ ṣèkan náà fún. Ẹ mú àwọn àbúrò àti àwọn ẹ̀gbọ́n ẹ̀, ẹ kẹ̀yìn gbogbo wọn sí wọn látara ògùn, látara ògùn. Ẹni tó ẹ gba ogún ọmọ yẹn, ẹ humiliate ẹ, ẹ humiliate ayé ẹ, ẹ humiliate òkú ẹ, ẹ sọ dẹni tí kò jẹ́ nǹkan kan, ẹ sọ dẹni tí gbogbo ayé táwọn á sọ yí pé justice for Mohbad. Ẹ dúró síbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń dààmú ọmọ yẹn, tẹ́ ń dààmú òkú ẹ̀, lẹ́ ń dààmú bàbá tó bí, lẹ́ ń ní kọ́lọ́pàá máa gbé, lẹ́ ń dààmú ìyá ẹ̀. Ìyá dẹni tó jẹ́ yí pé lánàá mo sọ̀rọ̀ díẹ̀ sí ìyá Mohbad, but due to nǹkan tí Kàrímọ́ sọ lálẹ́ àná yí pé ó ń kúnlẹ̀ kó lè ní access, the same thing tẹ̀ ṣe fún bàbá ẹ̀, tí bàbá yẹn sọ yí pé iṣẹ́ rí létí mo kọ́ yìí, Owó ara mi ni mo fi kọ́. The same thing tẹ ṣe fún bàbá ẹ̀, tí bàbá ẹ̀ sọ yìí pé òun ò ní 500,000 nínú account tí gbogbo èèyàn wá ń tọ́ka sí i pé ó fẹ́ jogún.
Mummy Aláyọ̀ It's alright.
The same thing tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ sọ fún gbogbo ayé yìí pé bàbá yẹn wọṣọ mu ẹ̀, láì mọ̀ yìí pé Jùmọ̀kẹ́ Justin Justina òun ló ń wọṣọ, ló ń wọ bàtà.
Àǹtí Mọ̀súrà.
Ẹ mú ẹbí yẹn, ẹ sọ wọ́n di mi mọ nǹkan tí mo lè pè tẹ́ sọ wọ́n dà, ṣùgbọ́n Ọlọ́run fún yín ṣe nítorí wípé ẹ ti parun, nítorí wípé Fáráò ní yín. Gbogbo wa wá jẹni tó dìde tó sọ wípé justice for Mohbad. Gbogbo wa wá di ẹni tó dìde tó sọ wípé àforí àfọ̀rùn ikú tó pa Mohbad, kí ìjọba Nàìjíríà kí wọ́n dìde now. Tí ẹ bá wá dìde, ìjọba Nàìjíríà, tí ẹ bá dìde, bí Ọlọ́run ṣe pa Fáráò, tí Ọlọ́run fa ìjọba Sọ́ọ̀lù ya, ó máa ṣe bẹ́ẹ̀ fún yín.
Ẹ calm down. Mummy, ẹ calm down.
Yí padà.
Aláyọ̀ mi.
Gbogbo bẹ́ẹ̀ ṣe dààmú wa, tẹ́ ẹ sọ wá di pé àní láì fúnra wa, tó jẹ́ pé ẹni tó ní ₦1 á fi sínú justice for Mohbad, ẹni tó ní ₦1 á fi ra data sórí fóònù ẹ̀. Ẹlòmíì ò lè, ẹlòmíì bí mo ṣe wà yìí, mo ti padà sí school, mi ò lè gbéwèé kí n kà. Mo dẹ̀ ní mo fẹ́ kàwé. Láti aago 7 àárọ̀ tí mo bá ti jí, justice for Mohbad ló ń bọ̀ lórí online. Ìgbà míì mo lè má kúrò ń bẹ̀ 9, 10, 1 a.m., all because of justice for Mohbad. Ìṣẹ̀dá bàbá Mohbad ó máa bí ẹ, Jùmọ̀kẹ́, ó dẹ̀ ti bí ẹ. Ìṣẹ̀dá Mohbad ó ń bí ẹ, Jùmọ̀kẹ́, kò dẹ̀ ní yí padà. Ìṣẹ̀dá Mohbad, ẹ̀jẹ̀ tó gbà wáyé dá ẹ̀dẹ̀ mú kó gbà lọ. Jùmọ̀kẹ́, ìyá Cynthia Ọmọwùnwọ́n, lórúkọ Jésù ni àwa pàṣẹ, àwa gbé orúkọ Jésù, nítorí pé àwa ò ní Ọlọ́run mi. Mo ti sọ lórí the Music Fibers láàárọ̀ yìí, mo sọ yìí pé a pè Ọlọ́run lẹ́jọ́, a pè Ọlọ́run lẹ́jọ́, ṣùgbọ́n Ọlọ́run, torí mo mọ̀ pé I speak out of anger, all because Mohbad should get justice. Ọlọ́run dáríjì mi, kó wá fún ọmọdé ní justice.
Mummy.
You said in your word.
Madam.
Excuse me, sir. Ask, you shall be given. Seek, you shall find. Knock, the door shall be open. We call on you with these three words, and you also said in your word, "I honor my word more than my name." If so be, God, we call on your name that is above every other name, that said every knee shall bow, every tongue shall confess that Jesus is Lord. We call upon that name. Stand up. The blood of Ileri Oluwa, Emmanuel, Promise, Omoluwa Bamiwo is asking because he is the Abel of our time. Stand up. Get up. Look at our tears. Our life is miserable because we want justice for Mohbad. Our life is going to come back again when Mohbad gets justice. God, in your infinity mercy, ìwọ lọ́lọ́run owó, ìwọ lọ́lọ́run tó ń gbèjà ẹ̀dá, ìwọ láṣíwájú ogun, akẹ́yìn ogun. Olúwa, dìde, dìde. Justice we shall get. Mohbad will get justice. Wunmi will go down. No, there is no hiding place. If God did not give us justice, I mean, I know God will give us justice. God forgive me. If the government, if the police did not give us justice, Father, in your name, we know you. Asọ̀rọ̀ ṣẹ́ ní ẹ́, asọ̀rọ̀ mátàsé ní ẹ́, àwa mọ̀ ipò máa fún wa justice. Nínú ayé yìí la sì máa rí.
Ẹ ṣé gan. Ẹ calm down, ó yá, calm down. Ẹ lọ mú mi, ẹ lọ mú mi.
Ẹ lọ́ mú mi, ẹ calm down, ẹ calm down, ẹ lọ́ mú mi. Kíní ti affect mental health ẹlòmíì. Ẹ wo orú màmá yìí tó ti affect wọn. Mental ẹlòmíì, mental health stable ẹlòmíì, health condition ẹlòmíì ò wà stable mọ́. Ẹ wo orú màmá yìí, ṣé irú màmá yìí ló máa ní máa wà justice? Ẹ bọ́ yín sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé kíní wọ́n ti rolé ayé wọn pẹ̀lú justice for Mohbad. Sorry madam, mo really appreciate yín. Tálẹ́ Chanti Bukky ti sọ̀rọ̀.
Ẹ̀yin tiẹ̀, take a look at it. Ẹ ọmọ àlè tó wà lọ́wọ́ Wùmí, ọkọ tiẹ̀ tó bá sọ pé ọmọ ọkọ ni, àwọn sọ pé òun jẹ́ kó fi ń ṣakọ láti pé kí ìyá ọkọ ilé rí tó dẹ̀ mọ̀ pé original ọmọ àlè ló wà lọ́wọ́ ẹ, ọmọ tó yẹ kó tiẹ̀ máa fi bẹ̀bẹ̀ ó tún wọ́n tún, in fact, ah.
Ajíbọ́lá, ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ ṣé gan, mo dúpẹ́. In fact, inú mi dùn pé tiẹ̀ pé ń wá sókè lẹ́yìn láti ọjọ́ tí mo ti ń follow yín, because you are one of the hosts tí mo máa ń follow. Mi ò pẹ́ ju méjì lọ náà, because mo rí pé ẹ máa ń sòótọ́ dáadáa. Jẹ́ pé Ọlọ́run dídì fún yín ní ọgbọ́n àti màtóyè, kò dẹ̀ ní kú mọ́ yín.
Àmín sà.
Nǹkan kan ni mo appreciate yín sí. Mo rò pé ẹ farabalẹ̀, ẹ̀ ń wo bí ọ̀rọ̀ ṣe ń lọ, and I'm very grateful lẹ́nu. Wọ́n ní òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, ó padà ń di pàtàkì kúnlé. I know how people attack you when you embrace Karimo. Karimo ẹni gbogbo ayé ń celebrate lẹ́yìn o. Gẹ́gẹ́ gbà yẹn, the same Karimo gbà yẹn, gbogbo ayé wá rí bí mísáàlì tó ń celebrate, but when you accepted her, people from even àwọn tó sọ pé wọ́n support justice for Mohbad, wọ́n bá ṣe, wọ́n ṣe everything. You are not online yesterday. I really miss you because I wasn't myself, because mi ò mọ bí tí mo fẹ́ lọ, mo ti fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí o bá ṣe pé tí n bá ń gbọ́ ọ̀rọ̀ yín tí wọ́n lọ́wọ́ àtúbọ̀ máa wà pẹ̀lú yín. Mo fẹ́ kẹ́jẹ́ ká fi etí sí ọ̀rọ̀ ṣe rí Mohbad fúnra ẹ̀.
Àmín sà.
Prophet ní Mohbad o. He knows everything that is going to happen. Ṣe rí pé wọ́n sọ̀rọ̀ kankan pé kí bàbá Mohbad, ya Mohbad má pàdé? Ṣé ẹ bí pé kí bàbá òun àti ìyá òun kó jọjọ wà papọ̀? Ṣé mo pé Mohbad ó torí tí báyìí ó bá bàbá ẹ̀jà fúnra ẹ̀, because he knew that this thing is going to happen. Tó bá dẹ̀ yẹ pé wọ́n wà papọ̀, wọn bá ti rí justice before now, because kò sí nǹkan tí ìbá separate wọn. Kò possible kí bàbá àti ìyá jọjọ wà papọ̀ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì sọ pé wọn ò ní listen sí wọn, but they separated them. That is why tó fi ráyè wọ ìyá Mohbad lára. Mo rò pé àwọn mummy mi kan, àwọn sister mi kan sọ ńgbà kan, oògùn, gbogbo nǹkan ò kì í ṣoògùn, gbogbo nǹkan ò kì í ṣoògùn. Wọ́n ti rí weakness ìyá Mohbad pé ó weak nípa ọ̀rọ̀ owó dé gẹ́gẹ́ báyìí. Wọ́n ti promise ìyá Mohbad heaven and earth pé gbogbo nǹkan tó mi ò ṣe fún kó tó kúrò, wọ́n máa ṣe fún. Wọ́n ti gbé senator wá bá, wọ́n ti jẹ́ kó wọ́n mọ̀ pé wọ́n wà influential, they will make you somebody, pé kò sí nǹkan tó máa gain lọ́dọ̀ láti ibi tó ti ráyè wọ́ láàrin nìyẹn gẹ́gẹ́ báyìí. There's a lot of things tó appear lórí ọ̀rọ̀ ìyá Mohbad tẹ́ ẹ̀yin ò understand gẹ́gẹ́ báyìí. Ká bá wá sọ pé oògùn, oògùn, oògùn ni, gbogbo ò kì í ṣe oògùn. Àná dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tá a lè ní látọjọ́ tí mo ti ń gbọ́ pé èmi máa attack anybody lórí Facebook. Wọ́n ti block mi, Paparano ti block mi, Adenike ti block mi, torí kò sí ẹ̀gbọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá fẹ́ sọ, mo máa attack yín. Every one of them, mo máa lọ sọ́dọ̀ wọn ni. Èmi àtàwọn kan sì ń jà lọ́dọ̀ tèmi lẹ́nu ẹ̀, because mi ò ní follow ẹ̀ gan mọ́ pápátá. Kó gbé tì mí, ò ní lè block mi, ò ní follow wọn. Wàá mute mi, tó bá tún yá, màá ti ṣe mi sílẹ̀, màá tún bẹ̀rẹ̀ sí type yẹn, màá máa type yẹn, màá máa sọ̀rọ̀ gẹ́gẹ́ báyìí. So I want to say something about kudos to the legal team. They've tried, because wọ́n ti jẹ́ ká mọ̀ báyìí pé àwọn náà wọ́n ti petition àwọn kankan, wọ́n fẹ́ ṣe àwọn kan, wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ kankan. Fine, but there's a point, sir, tí mo tún fẹ́ yọ, tí mo rí pé a tún lack. We don't say anything about it nípa ọ̀rọ̀ Yomi Fabiyi. It's a great move, but mo tún wá rí pé àwọn host yín tó ń fight fún justice, they did not say anything about this guy. Báwo la ṣe fẹ́ support move bọ̀bọ̀ yìí nígbà tí thousands of people bá jáde lọ́jọ́ yẹn tó ń protest, àwọn peaceful protest, tá a sọ pé we want good justice? Ẹni tójú ẹ̀ fọgàn máa rí pé àwọn èèyàn ń rìn. We want to do something, but we are not saying anything about this. We are saying we are fighting for justice, we are fighting for justice. None of
Àwọn Ìyábọ̀ dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ láti shut down máa yẹn.
Láti, yes, láti short kiri, láti short gbogbo ẹ̀ pé kó má ṣe kiri. We know about this Yomi, pé at least ó ní NGO tó lè ní, ó ní organisation tó lè
Àbí mo parọ́, bàbá, páwọn Ìyábọ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí báyìí láti shut bọ̀bọ̀ ẹ̀ down?
Of course, gbogbo yẹn ló wọ̀n sí wa. So I don't know reason. That's why mo fi máa ń wò ń gbà mí pé kí n má parọ́ tọ̀ yìí.
The date that, in fact, that torí mo like ọgbọ́n yín sà, because ẹ jẹ́ kí n sẹ́yìn méjì máa ń follow. Mo dẹ̀ rí pé you are not in good order, but the way mature, your maturity, sir, you and Yeye Kudi, mo mọ̀ pé ẹ̀yin méjèèjì, but do you know that both of you, in fact, there was a time, the way you play your game, I love you so much. But listen to Yeye Kudi, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n náà ṣe, because both of you ni mo rí pé you are on track lórí justice for this Mohbad. Others to me, mo máa ń sọ fún wọn pé ẹ ti ẹ̀ ń fi gbogbo ẹ̀ make content ni, you are just eating, forget about whatever you are saying here, because ẹ bá sọ lọ, ẹ bá sọ bọ̀ to me báyìí, whatever tí ẹ bá anybody bá fẹ́ bash mi, kó bash mi. I don't support Guresi because mi ò rí Guresi tó lóòótọ́. Ẹni tó bá fẹ́ bash mi.
No, ẹ má sọ̀rọ̀ Gùrẹ́sì, ẹ má mú Gùrẹ́sì, ẹ má sọ̀rọ̀ Gùrẹ́sì.
Yeah, so that is me. So if tí n bá ti trust èèyàn, tí n bá ti rí àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, mo máa ń follow wọn náà tẹ́lẹ̀.
Ẹ hold on, ẹ hold on.
Tí n bá ti rí àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀, kúrò lọ́dọ̀ wọn.
Ẹ hold on. Ẹ hold on, sir.
So nǹkan tí mo fẹ́ sọ ní
Ẹ káàsán.
Ẹ hold on, sir.
Irú tẹ irú tí máa.
Ẹ hold.
Nípa ọ̀rọ̀ Yomi Fabiyi ẹgẹ́ báyìí Kí àwọn ó sì tiẹ̀ tẹ̀ láti ká máa deliberate lórí ọ̀rọ̀ yẹn, káà náà jọjọ sọ nípa ìpè, okay, how can we support this guy?
Màá pè yín padà ẹ.
Báwo náà làwọn èèyàn ṣe lè jáde? Ṣé ti get by? It's not about money, it's not about money, pé okay, kó lè jáde kó protest nípa ọ̀rọ̀ Fabiyi. Mo really appreciate you and everybody tó wà ní house, God bless you.
All right, sir. Ẹ ṣé gan, sir. Yes, sir.
You continue to prosper in Jesus' name.
Amen. Ẹ hold on o. Hello.
Ẹ ló Mr. Latif, ṣe mọ nǹkan tí màmí yìí sọ lọ́dọ̀ ọmọ mi Jokins lánàá náà, àwa náà sọ pé ṣe rí kíní Yomi Fabiyi yẹn ń pé everybody fi ṣe profile wọn for now, so that ẹni tó bá click wọn á lè to go viral.
Ṣẹ́yìn sùn All right. Ṣé wọ́n bá ti sẹ̀lẹ̀?
Ẹ̀dí kan tí mo sọ.
Wọ́n mi ò tí sẹ̀lẹ̀ sí.
Á tún go okay.
Wọ́n ì sẹ̀lẹ̀ sí.
Nǹkan tí yàn suggest yẹn yà pé wọ́n á tún fi promote ẹ̀.
All right. Tọ́n bá ti rí, èmi náà máa ń lò tí n bá ti rí. Tí n bá ti rí. Ẹni bá ní lọ́wọ́ kó send ẹ̀ sí mi.
Okay.
All right. Ẹ ṣeun.
Okay, ṣe.
Ẹni bá ní lọ́wọ́ kẹ́ send mi ò sí ń di ìbàjẹ́. Tó bá ti jẹ́ nǹkan tó máa help justice ló fẹ́ ṣe. Ah, I'm in support o.
Ẹ drop mummy Àdùnfẹ́, wọ́n sùn.
I'm in support o.
In 3 weeks, you won't be seeing anything.
Màmá.
Hello, hello, yeah. I can see.
Ẹ drop mummy Àdùnfẹ́, wọ́n sùn.
Yeah, I just want to say some
Ẹ mo ti mute wọn, mo ń bọ̀. Kí lẹ wí mà?
Hello, yeah. Mo kàn fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ dá sétò ni.
Ó yá, àwọn àgbọ̀yìn.
Alright. Ìgbà tí ẹ̀ ń sọ pé màmá Mohbad ó ń kúnlẹ̀, ó ń bẹ̀ ń pé kò ń rí ọmọ. Ṣé kò tí ì hàn sí everybody àti màmá Mohbad ń pé wọ́n ń gbọ́ ọmọ yẹn sá fún torí DNA ni? Torí náà lọ ni Wùmí ò ṣe lè fi ọmọ sílẹ̀ kó rákòrò tó yẹ pé ó jọ ń sùn, wọ́n jọ ń jí, wọ́n jọ ń wẹ̀ ni. Kò fẹ́ kí ìyá yẹn mú nǹkan kan lára ẹ̀ ni. Ó yẹ kí ìyá yẹn ti mọ̀.
Kò trust ìyá yẹn náà mọ́.
Yes, kò, no, kò trust anybody, kò trust ìyá yẹn rárá rárá. N tó fi ń gbé ọmọ yẹn sá nìyẹn tí ò fi lè fi sílẹ̀. Tó bá yẹn pé ìyá yẹn gbọ́n ni, tó bá jẹ́ pé wọ́n wà under the same roof, tí ìyá bá gbọ́n ni, á ti mú un tó máa mú ní ara ọmọ yẹn. Ẹ̀mí èlò náà fi ń ti nǹkan bọ ọmọ lẹ́nu, àbí ló fi ń gé díẹ̀ nínú irun ẹ̀?
Ẹ nà. Ẹ nà.
Yeah, so ìyá ò gbọ́n ni.
Èmi cotton bud náà kàn máa fi gbó lẹ́nu ṣúkú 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 ṣúkú.
Exactly, ló dẹ̀ ti máa ṣe kinní, ó ti mójú ẹ̀ kúrò. So ìyá yẹn ni ò gbọ́n. So ìyá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ wake up. Then mo tún fẹ́ ṣe sọ suggestion kan. Ẹ mọ owó tí wọ́n dá, ẹ mọ̀ pé àwọn kan ti dá owó tí wọ́n ti fún ìyá Mohbad. I don't think she needs that much. Kí ló dé? Suggestion ni o, ẹ bá throw ẹ̀ sí orí platform táwọn èèyàn bá agree. Owó tí wọ́n ń dá sí, ẹ ṣe fi support Yomi rather than pé kẹ́kọ̀ọ́ fún ìyá Mohbad, because that is still going towards justice for Mohbad. Torí àmọ́ bí tí woman yìí tó ìwà náà. Anyway, I don't think she needs money. Kí ló dé tẹ́ divert owó yẹn towards
Owó tọ̀dọ̀ tí wá ń bí wọ́n ń gba refundable, làwa ń refund lọ́wọ́ ń bí o. Àwọn olówó ń gbowó lọ.
Ẹ̀yin ń refund ọ̀rà.
À ń refund lọ́wọ́.
Ọ̀rà tó bá ń pẹ́ refund ni, èmi ò bá ní
Àánú à ń refund lọ́wọ́. So àwọn tó dẹ̀ àwọn tó dẹ̀ gbà, àwọn tí yóò dẹ̀ gbà ní pé kàn fi ṣe give away. So that's how it's go wà. Ó ti wà okay, káwọn tó fẹ́ gbà kan gbà tí wọn ká mọ tó kù ní ká dẹ̀ fi ṣe give away tán ní ká fi ṣe.
Orí ọ̀dọ̀ Yèyé Kúdí, àwọn kan support
Torí irú tí bọ̀bọ̀ yìí ṣe, I think is a just cause.
Ẹ a lè gba ibi tó bá ń fi sí, a lè ẹni bá fẹ́ support yẹn, wọ́n lè support yẹn ṣe ìyẹn ṣe pro tó bá ní the support yẹn.
Something
Mo ti bèrè lọ́wọ́ àwọn àyànfẹ́ náà pé Ṣó ní kí níbo ló ti ní the support wa?
Àìṣe make nǹkan kan.
Jẹ́ ìṣetán pẹ̀lú wọn bí báyìí. Mo kàn fi ẹ́ sọ̀rọ̀ ni. Mo ti mi báwọn náà sọ́njọ́ tí mo ti rí àmìyànfẹ́ pé ibi tó bá ti ní the support wa, kó jẹ́ ká mọ̀. Tí tó bá ní the support wa, tó bá yẹ kó l'account, so tó bá yẹ kó n'account, A lè support ẹ̀ bẹ̀ tí bí yẹn ti done deal, yẹn ti deal.
A lè support ẹ̀. All right. All right then. All right.
All right.
All right then.
Ẹ ṣé gọmọ.
Bye. Bye.
Ẹ àyànfẹ́, kí wọ́n á ní kí lẹ́jọ́ lọ conclude tó ń sọ.
Ok, conclusion wa ní lánàá ni wípé kì í ṣe dandan ni pé kó jẹ́ owó nìkan fi support wa. Tó bá jẹ́ wípé àwọn drinks, àwọn snacks lọ fẹ́ fún wọn, torí nǹkan tó bá wà nílẹ̀ báyìí, every coroner sitting ni wọ́n á máa lọ ṣe demonstration yẹn níwájú court. Even tó bá move lọ sí court, criminal court, they will still be there. So anything tó bá ní, tó bá lè fi support, tó bá lè pé owó ló fẹ́ send, wọ́n á fi get àwọn nǹkan tí wọ́n fẹ́ get.
Ẹ máa gbélẹ̀ sí àwọn platform wa, àwọn team wa náà ti ń gbọ́, àwọn ìyá wa.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá lè fẹ́.
Kí làwọn fẹ́ ṣe lórí platform bí? Kí lẹ fẹ́ ká ṣe lórí platform bí?
Ok, ṣé tó bá ti di Friday, ṣé ká dálẹ̀ ni?
Ẹ àti ń sọ̀rọ̀ lọ òdìgbà tá a dọ́rọ̀ lẹ ká yanjú kan tá a fẹ́ yanjú. Kí lẹ fẹ́ ká ṣe lórí bí?
Nǹkan tó bá lè fi support ni. Ọ̀dọ̀ mọ̀mí Jókèm náà wọ́n ti support lánàá, so nǹkan tó bá lè fi support.
Ṣé account, ṣe l'account ni?
Account wà lẹ̀, account wà.
Ẹ a lè iye tá ẹni bá fẹ́ support wa, kó ẹgbẹ́ account rẹ̀ kan support bí náà.
Ẹ jẹ́ kí n lọ gbé account wa mọ́ bọ̀.
So
Ẹ̀hẹ́n, and moreover, nǹkan tí mo tún fẹ́ sọ ni
tó bá rẹ̀ pé ká àgbowó ká dẹ̀ ra nǹkan fún wọn ni, àbí kán sanwó kán ṣáàtà drink.
tó bá yẹ pé fẹ́ ra nǹkan náà, kò sí wàhálà, kò sí wàhálà.
No, mo ń ka comment ni, mo ń rí comment ni.
Ṣebí irú Sister Bukky tó ní caterer yẹn, bí wọ́n tó bá donate, bóyá kí irú Sister Bukky ṣe bí meat pie àbí sausage rolls.
No, no, no. Meat pie wà, àti rí meat pie 200 gan ta fẹ́ lò ní next coroner sitting. Ẹnìyẹn ti sọ fún mi.
Sister Bukky ẹgùn pé ẹ̀yin náà lè mú idea nǹkan tẹ́ lè ṣe lọ, bóyá egg roll àbí.
Sister Bukky wo?
Arsenal Olúbùkọ́lá.
Ẹ̀yin náà kọ́ nìyí ni.
Ẹ tí mo Olúbùkọ́lá Janet.
Ok, mo ti mọ tẹ́ ẹ̀ sọ.
Àti caterer yẹn.
Mo ti mọ tẹ́ ẹ̀ sọ, mo ti mọ tẹ́ ẹ̀ sọ.
Ó ti mọ̀ ẹ́, ó ti mọ̀ ẹ́. Wọ́n máa ń gòkè lánàá tẹ́ máa ní Olúbùkọ́lá.
Àǹtí Ketra. Ah, Olúbùkọ́lá.
Ẹ caterer ni wọn, àwọn tún lè tún wọ́n lè tún má idea nǹkan kan wá.
Ẹ jẹ́ bóyá mo lè pè.
For the brother ti for the next coroner sitting ní àti Ẹjọ tó lọ no next.
Ṣe lè rí wọn?
Ní ìjọ inquest yẹn, ṣé nǹkan tó bá yẹ pé èèyàn fẹ́ gbé drink wá àbómi, ṣé èèyàn máa gbé wá pàdé yín bẹ́ẹ̀ ni? Àbó níbi tá ti máa
Ẹ pè mí. Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí.
Ní nọ́mbà yín ò, bóyá kẹ́ DM mi pẹ̀lú nọ́mbà yín later.
Ok.
Níbo ló wà?
Torí àwa wà ní cross wa lè sọ.
Níbo ló wà?
Wálé ilé.
Máa bọ̀ lórí platform jọ. Ìyẹn kan tó ṣe máa ń sá nìyẹn. Hello.
And moreover, brother ti next coroner sitting yìí.
Àmàlàkọ àmàlàkẹ.
No, gbẹ̀gìrì ni. Máa bọ̀ lórí platform, wọ́n fẹ́ gbéṣẹ́ fún ẹ.
Ok.
Ká wo nǹkan tó lè ṣe ní orí platform bí, ká dẹ̀ gbowó, ká dẹ̀ sanwó ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ a máa ṣe, but next coroner sitting yìí, a need the snacks, àti rí 200 snacks, meat pie tẹ́lẹ̀.
Táwọn sì wọ́n Èkó, wọ́n gbé Èkó.
Hello. Hello. Hello, Olúsọjí.
Ọ̀rọ̀ tí ó ń sọ lórí ọ̀rọ̀ pé bá drink snacks, èmi kàn fẹ́ bí àbá ni pé ẹ ní dáràn o. Pé left for me, anything tẹ́ bá fẹ́ fi support, they think you can send money. Ẹ̀mẹ́pá yín ti fẹ́lẹ́, èèyàn dẹ̀ mọ who is who.
Ó dẹ̀ tún make sense o.
Ṣé nǹkan tí mò ń sọ ń yé yín? Ẹ kàn lè send.